Gbirigbiri là á yídó o, gbirigbiri là á yí kòkò. Ìyí ayídó kí a má má yí kòkò, bí a yí kòkò inú alámọ̀ á bàjẹ́. Ẹ̀dá tó mọ̀ ṣe òkùnkùn kó má má ṣe dá òṣùpá lóró. Ìdúró gbọingbọin òun là á fọmọ odó fódó. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun là á fọmọ ọlọ fọ́lọ, àtọmọ odó àtọmọ ọlọ. Wọ́n á máa dún pákòròrò pákòròrò pákòròrò. Ìgbà mẹ́ta òun nìgbà ẹ̀dá, ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà àṣálẹ́. Gbogbo wa là ń tọrọ wípé kí alẹ́ ó san wá ju òwúrọ̀ lọ. Olóòótọ́ ìlú òun lòṣìkà ìlú o. Ata tí àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n lọ̀ lójú ọlọ, ojú olúbe Àáfàá Abdulwasiu Jaiye aka Àsìbúnàlá ni wọ́n fẹ́ẹ́ fà sí báyìí o. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin tí ẹ dilẹ̀ mọ́ ilẹ̀ àwọn baba ńlá kú bàbá yín o, ìyẹn ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà. Ẹ lọ́ máa ra bọn, ẹ máa ra ọfà, ẹ máa gbẹ́ àwọn igi gúngùn ẹlẹ́nu ṣóńṣó tó ṣe é kó fún àwọn eléré igbó jáde lọ́wọ́ kan. Ẹ máa lọ gbẹ́ àwọn òlùgbòǹgbòrò, ẹ máa ra àwọn àáké kéékèèké, àwọn àáké tí àwọn ẹyẹ àwọn ààyè máa ń lò yẹn. Ẹ máa ra àwọn àdá UTC, àwọn àdá kéékèèké yẹn, ó máa ń níwò báyìí. Torí pé kí ni ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. À ń kékéké, à ń yányányán wípé kí ni kéwù ò lérè, kéwù ò dá nǹkan kan, kéwù ò lè tún nǹkan kan ṣe, kéwù ò mú nǹkan gidi wá, àfi ẹkún, òṣì, ìpayín keke, ìkáwọ́lérí fẹsẹ̀ janlẹ̀, ikú, jàgídíjàgan lọ. Àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle, wọ́n ti ń lépa ẹ̀mí Àáfàá Abdulwasiu Jaiye aka Àsìbúnàlá, torí pé kí ni ó ń ka Kùránì gẹ́gẹ́ bí Muhammadu àti Jìbìrìlì ṣe kọ́ o, ó dẹ̀ ń tu gẹ́gẹ́ bẹ́ẹ̀. Kò máa ka tàbátì àdá kó máa tútù ìsájà fún wa. Àwọn mùsùlùmí wọ́n ti ń rán agbanipa sí i, bí wọ́n ṣe ń rán agbanipa sí i tó ń bọ́ lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n tún dẹ DSS sí wípé kán gbé e kó lè dàwátì bíi Gàwátì. Ẹ má gbàgbé ọ̀gbẹ́ni Gàwátì tó ń ṣe prógáàmù ààwẹ̀ nígbà yẹn tí wọ́n ṣàdédé wátì lójijì. Wọ́n ti ń plan irú pákéjì bẹ́ẹ̀ yẹn fún Àáfàá Abdulwasiu Jaiye aka Àsìbúnàlá o. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ ká dúró dọ́gbadọ́gba, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Àáfàá Abdulwasiu Jaiye aka Àsìbúnàlá o. Ọmọ Oòduà tọkàntọkàn ní, ọmọ káàárọ̀ òjíire àtàtà ní. Àwọn àáfàá bíi tiẹ̀ wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀ o. Àwọn ẹgbẹ̀rún kan wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀, wọ́n fẹ́ dìlítì ẹ̀ kí wọ́n pa á nípa ẹ̀fọ́n náà fọṣú, kí wọ́n lè ta orí síbàdàn, kí wọ́n lè kó ọwọ́ sínú ògógóró ní Òṣogbo tó wà ńbẹ̀ yẹn, kí wọ́n lè pín ẹran ara ọmọ ọlọ́mọ, kí wọ́n lè sọ dìdàkudà, kí wọ́n sọ di ewúrẹ́ jẹléjẹlé, kí wọ́n sọ di àgùntàn jẹmọjẹmọ o, kí wọ́n sọ di aláàmù tó máa jẹ káàkiri lẹ́ẹ̀bá ògiri. Lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ẹlẹ́sìn ìmàle, àìmọye ìgbà ni wọ́n ti dẹ àwọn agbanipa sí Àsìbúnàlá Àáfàá Abdulwasiu tó ń bọ́ lọ́wọ́ wọn. Bọ́n ṣe lọ ń ka mọ́lé ni wọ́n ń ka mọ́ mọ́ṣáláṣí o láti pa tó ń bọ́mọ wọn lọ́wọ́. Inú fọ àyàfo ni Àsìbúnàlá ló dẹ̀ wá báyìí o. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ sí i. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ṣe Àáfàá Abdulwasiu gangan? Àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n sọ pé kí ni ó ń ba orúkọ Allah jẹ́ o, ó ń ba ẹ̀sìn Allah jẹ́, ó ń tú Kúránì nítùkùtù, kò paná adẹ́bọrẹ́, kò gbé súnà ànábì ga. Ẹ jọ̀ọ́, ọ̀nà wo ni wọ́n ń gbà tú Kúránì tó yàtọ̀ sí nǹkan tí Kúránì fúnra rẹ̀ tó sọ lọ àti tẹ̀síìrì o? Àjàǹkólokòló ọmọ tọwọ́ rẹ̀ mú wá, àrùn á máa fẹ́ tọwọ́ ẹni ẹlẹ́ni jẹ. Apani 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 ò ní fẹ́ kí wọ́n mú idà kọjá lórí tòun látàìmọye ọdún bọ̀ ni àwọn àáfàá ẹgbẹ̀rún kan akéwùtọrọ jẹ́ ọ̀lẹ àfàjù. Àwọn ẹni yẹpẹrẹ ní àná, àwọn ẹni ilẹ̀, àwọn aláìmọ̀kan, àwọn illiterate, àìmọye ọdún bọ̀ wá ni wọ́n ti ń ba àwọn bàbá tiwa ní ilẹ̀ káàárọ̀ òjíire lórúkọ jẹ́ o, tí wọ́n ń pè wọ́n ní orúkọ tí ò jẹ́ tiwọn. Kò sí ẹnikẹ́ni, èèyàn kí èèyàn tó bá wọn fa nǹkan kan. Àmọ́ torí pé èèyàn ń ka Kùránì, ó dẹ̀ ń tú gẹ́gẹ́ bí nǹkan tó kà ń bẹ̀ o, wọ́n ní pé kì í ṣe àfáà gidi, pé kí ni ó ti gbàbọ̀dì.
Kò paná adẹ́bọrẹ́, kò gbé súnà ànábì ga, ó ti di pàǹpà pẹ̀lú àwọn ẹlẹ́bọ wípé kí ni kì í ṣe onígbàgbọ́ òdodo. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jọ̀ọ́, báwo ni mùsùlùmí ló ṣe máa di pàǹpà táwọn máa lépa ẹ̀mí mùsùlùmí ẹgbẹ́ wọn láti gbẹ̀mí ẹ̀ torí pé kí ni kò tú Kúránì ní ọ̀nà tó máa ba ilẹ̀ káàárọ̀ oòjíire jẹ́? Ṣe rí i pé ogun ti wà, ogun ti ń jà wá ọmọ káàárọ̀ oòjíire. Àwọn ẹlẹ́sìn ìmàle ni wọ́n ń kógun jà wá o. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò ó. Orúkọ Allah, Muhammadu, Kùránì, àdìsí Sáúdí àtorúkọ àwọn sàábé ni wọ́n mú sẹ́nu, àtorúkọ àwọn àáfàá àwọn ńláńlá ni wọ́n máa mú sẹ́nu. Kùránì kò ní já lọ́wọ́ wọn, tẹ̀síbíù kò ní já lọ́wọ́ wọn, bísímíláì ni wọ́n máa kígbe káàkiri, àwọn sùmíláì ni wọ́n máa kígbe káàkiri, alihamudu ni wọ́n máa kígbe káàkiri, iná àti iná ni wọ́n máa kígbe káàkiri, ìsájà tàbátì àdá, ìsáwákà, ìsáwówó, múlíkù tọ́ ayémi yasi ni wọ́n máa pariwo káàkiri, sóràtò ìkìláàsì, kúrò àwùsù méjèèjì ni wọ́n máa pariwo káàkiri. Irọ́ lásán ni sàkámà ń jẹ́ ni wọ́n máa fi àlá pé Ọlọ́run Olódùmarè fún wa, wọ́n máa fi ṣètọ́ni pé èṣù fún wa, wọ́n máa fi Muhammadu Gbadéwálé fún wa. Èṣù kì í ṣe ṣètọ́ni o. Àlá, àlá, àlá àṣẹ kì í ṣe Ọlọ́run Olódùmarè wa, torí pé kí ni àlá ni wọ́n máa ń gbógun tì, àlá ló máa ń lọ́tà, àlá ló máa ń rányàn níṣẹ́ gbẹ̀mígbẹ̀mí, àlá ló rán Muhammadu níṣẹ́ tó mú Kùránì lé lọ́wọ́. Ọlọ́run Olódùmarè tiwa kò rán Muhammadu kankan níṣẹ́ sí wa. Ọlọ́run Olódùmarè tiwa kò lè fẹ́ bá wa sọ̀rọ̀ kó jẹ́ pé ìwé àwọn Lárúbáwá ni ó ti máa bá wa sọ̀rọ̀ nínú ẹ̀. Irú bó ṣe ti wo nìyẹn, àrífín ilé epo. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹjẹ́ adó dédé, ẹjẹ́ adó dọ́gbadọ́gba. Àwọn ẹlẹ́sìn máa lé wọ́n ti mú ní kólekóle, àwa láàmú. Tí àgbọ̀nrín tó bá sín ọjọ́ pé ayẹ ó bí dàdàǹbìrì tó bá lugi àfẹ́kù ní. Ìwọ àbá Abdulwasiu Jáyé èkè àsìkò, má bẹ̀rù, má fòyà. Ọmọ akin ni àwọn ọmọ káàárọ̀ òjíire, ọmọ akin tí ò gbọ́dọ̀ ṣojo. Mo fẹ́ kó mọ̀ dájúdájú wípé kí ni ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀ o. Àwọn àáfàá tó súnmọ́dì tẹjọ jẹ́sà wá ò tí ẹjọ́ ń ṣe yẹn, àwọn ọgọ́ ni kò fura sí o. Àwọn ọmọ káàárọ̀ òjíire àníjàmbá tábẹ́ ṣẹ́ ojú pé ká tó fi tọwọ́ wa ṣẹ́ lóore lọ. Àwọn ọmọ káàárọ̀ òjíire kì í ṣọ̀dàlẹ̀, ọmọ ọkọ kì í dalẹ̀ o, ẹni bá máa dalẹ̀ kì í dalẹ̀ o. Èmi ò ní bá wọn dalẹ̀ láyé tèmi. Ẹnikẹ́ni nínú wa tó bá ṣe nǹkan kan tó bá dùn ẹ́, tó jẹ́ wípé kí ni ó dàbẹ́ ni pé wọ́n fẹ́ forí tiẹ̀ fágbọn, kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní ọmọ tó bá máa ga ẹsẹ̀, ó di ọdọ kó tí ń rìn o. Àìgbọ́ra ẹni yé oríṣiríṣi rògbòdìyàn òun ló ń dálẹ̀ o. Àsìkò má ṣe ra ẹ ní ẹ̀gà ẹ̀gà òun ló kọ́lé tó ti fẹnu ara ẹ̀ tú. Onírèsé onírèsé tó nírèsé bá lóun ò fi ká mọ́ èyí tó fi sílẹ̀ kò lè parun. Òmìnira ilẹ̀ káàárọ̀ òjíire òun ló gba owó àpọ̀. Ọba tó jẹ tí ìlú bá tùbà tó tòṣẹ bí Aláàfin Ọ̀yọ́ tiwa, Ọba Abímbọ́lá Owóadé, ọba rẹ̀ nìyẹn, ọmọlúàbí ọba, ọmọlúàbí àtàtà, ọmọ gangan nìyẹn. Ṣé ẹ rí bí eku ṣe ń ké bí eku, bí ẹyẹ ṣe ń ké bí ẹyẹ, tí ọmọ èèyàn tó ń fọhùn bí ọmọ èèyàn tí ò séwu ní ìlú Ọ̀yọ́ tiwa, nítorí pé ọba gidi ló jẹ́. Àmọ́ ẹ̀yin náà ẹ worú ọba Jìgólò, ọba alátẹnujẹ, ojú ọ̀rọ̀ lárí, ọmọ lásán, ìkejì ajá, ọba oníjẹkújẹ, ọba kọba, ọba òfò, ọba dọ̀dọ̀yọ̀, àgbákò ọba, ọba òmùgbò, ìyẹn Abdulrasheed Adéwálé Àkànbí Elétekéte Olú Ìwò. Ṣe rí wípé kí ni ìgbà ẹ̀ kò tu ẹnikẹ́ni lára? Wọ́n ọ̀ràn jákujàku rédèrèdè ló ń ṣe bí òbúkọ lórí àpèrè yẹn, ó wá ń ṣe bí ajá dìgbòlugi. Orúkọ tiẹ̀ náà kò ní parẹ́ nínú ìwé ìtàn wípé kí ni òun ló lọ́ọ́ di pàǹpà pẹ̀lú àwọn Lárúbáwá àtàwọn Fúlàní láti máa kó wa lẹ́rú fún Lárúbáwá o, kí wọ́n lè Arabize wa, kí wọ́n lè Islamize wa, kí wọ́n lè Fulanize wa, kí wọ́n máa sọ pé Mẹ́kà láti wá, Yemen láti wá o, Syria láti wá, Egypt láti wá, àwọn ìlú tó yẹ pé a ti ń bẹ kí wọ́n tó máa bẹ, a ti ń ṣẹ̀mí kí wọ́n tó máa ṣẹ̀mí. Wọ́n máa ń sọ pé bẹ́ẹ̀ láti wá, kò dẹ̀ sí nǹkan méjì tó fi ń lọ wa mọ́ bẹ́ẹ̀ lọ tó ju torí ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Wọ́n fẹ́ ká máa rí ẹ̀sìn ìmàle bí ẹ̀sìn ìran babaláwo bàbá tiwa. Rárá, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀sìn nílẹ̀ káàárọ̀ òjíire, àní ohun tó ń jẹ́ sí o. Láti gbà wáṣẹ̀, àní ohun tó ń jẹ́ sí o.
Àwọn baba ńlá bàbá tiwa, wọn ò ní ohun tó ń jẹ́ sìn o. Àṣà àti ìṣe peculiar to ìdílé oníkálukú là ń ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Àsìbúnà Jáyé Àfáà Abdulwasiu, ìwọ ni mo ní bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà tó bá ti ń jí, kó máa gbá ẹlẹ́dàá tiẹ̀ mú, kó máa kígbe wípé kí ni inú bíbí mi ò rẹ́ ń ṣẹ́ o. Ẹ̀dọ̀ fùfù, ẹ̀dọ̀ fùfù, ẹ̀dọ̀ fùfù bí ọ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Orí inú mi kó má ṣe bá tòde jẹ́ o. Má jẹ́ ń fojú ọwọ́ ṣiṣẹ́ kí wá fẹ̀yìn ọwọ́ kí wá fi dànù o. Wọ́n ní àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú àdòdìndì, kó máa rókì lọ́kàn ẹ̀. Àáfàá Abdulwasiu Jaiye Àsìbúnàlá fìtí Oyèníyì Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe àwòkọ́ṣe, fìtí Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Òkìkíọlá Ọbásanjọ́ fìtí ẹ̀ náà ṣe àwòkọ́ṣe, fìtí bàbá ńlá wa Olúwọlé Akínwándé Babátúndé Ṣóyínká fi ṣe àwòkọ́ṣe, fìtí mentor mi pàtàkì Fẹlá Aníkúlápó Kútì fìtí ẹ̀ náà ṣe àwòkọ́ṣe. Ààrẹ wa, olórí orílẹ̀-èdè wa nísìnyí, Jagaban kú, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, ìyẹn President Bọ́lá Ahmed Tinubu, fi tiẹ̀ ṣe àwòkọ́ṣe, fi ti Nelson Mandela ilẹ̀ South Africa fi tiẹ̀ ṣe àwòkọ́ṣe. Èwo ni ó lá ikú kọjá? Èwo ni ó la ẹ̀wọ̀n kọjá nínú gbogbo àwọn tí mò ń dárúkọ wọ̀nyí? Èwo ni ó kù díẹ̀ báyìí kó di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó kù díẹ̀ kó di àgùntàn jẹmọ̀jẹmọ̀, kó di aláàmù tó ń jẹlẹ̀ bá ògiri? Èwo ni ò fẹ́ẹ̀ di náà rà bíi tó fi wá di pé à ń gbórúkọ wọn lé ní wọn wá di legend? Èwo ni ò gba? Èwo ni ò rí ìfòòró? Èwo ni ò rí dààmú nínú wọn? Olóyè Sunday Ìgbòho, ẹ wo ohun tójú ẹ rí tọ́pa àwọn èèyàn sí lọ́rùn rẹ́kẹrẹ́kẹ́ tí wọ́n fẹ́ pa òun náà dànù. Ẹ wo ohun tí wọ́n sọ dúkìá ẹ̀dá, ohun tọ́mọ ọlọ́mọ tó fi kékeré kó jọ, ẹ wo ohun tó ń sọ dà mọ́ lọ́wọ́, tó wá di refugee sí Benin Republic fáìmọye ọdún kó tó di pé ó wá lọ on exile. Ẹ jọ, èwo ni ó lá inú ewu kọjá nínú gbogbo àwọn tí a kà á lẹ̀? Èwo ni ó lá ẹ̀wọ̀n kọjá o? Àsìkò náà láìwọ ni mò ń bá sọ̀rọ̀. Wọ́n ní pé kí ni ọmọ tó wá máa ga ẹsẹ̀, ó di dandan kó tínrín, àmọ́ kò tí ì rí nǹkan kan tàì rí nǹkan kan, ó ti sáré fóònù, ó ti ń sáré ká, ó ti ń wá emotional, ó ti ń kígbe, ó ti ń pariwo. Má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ọkùnrin ibi tó bá lè lábọ̀ mọ́ ọkùnrin ṣe bọ́kùnrin ló pè é. Èyí tó tiẹ̀ súnmọ́ wa pẹ́kípẹ́kí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tí Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ̀yin náà wò, láti inú ẹ̀wọ̀n òun ló ti wá jẹ ààrẹ orílẹ̀-èdè o. Ọdún 3, oṣù 3, ọjọ́ 3 ló lò nínú ẹ̀wọ̀n tó ti dájọ́ kú fún, tó ń retí kó lọ kú. Láti ibẹ̀ ó wá ṣe kí ni? Ó wá jẹ ààrẹ orílẹ̀-èdè o. Ṣèbí ìfẹ́ ìlú ẹ̀ tó ní òun náà ni Abacha fi tì mọ́ ẹ̀wọ̀n tó lóun fẹ́ pa. Àmọ́ kí ló padà gbẹ̀yìn ẹ̀? Adùn ló ń gbẹ̀yìn ewúro. Bàbá ṣì wà lórí ilẹ̀ alààyè o tó ń ta kọ́mọ́kọ́mọ́. Gbogbo àwọn tí wọ́n fẹ́ pa, gbogbo àwọn tí wọ́n dì pàǹpá láti gbẹ̀mí ẹ̀ níjọ́sí, gbogbo wọn ti di ẹbọra báyìí. Wọ́n ti ń darapọ̀ mọ́ àwọn ewúrẹ́ tí ń jẹlé kiri ẹ̀gbẹ́ ògiri, àgùntàn tí ń jẹmọ kiri ẹ̀gbẹ́ ògiri. Bàbá dẹ̀ sì ń ta kébékébé. Àsìkò, má bẹ̀rù, má fòyà, nǹkan kan ò lè ṣe ẹ́ o. Ìyàlẹ̀ lásán ni àwọn ẹlẹ́sìn ìmàle ní lọ́wọ́. Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ẹni yẹpẹrẹ ni wọ́n, wọn ò já mọ́ nǹkan kan. Àsìkò, mo ṣèlérí fún ẹ wípé kí ni bí nǹkan bá lọ ṣe ìwọ ni àbí ìyàwó ẹni àbí èyíkéyìí nínú àwọn ọmọ tiẹ̀ ni, mo ṣèlérí fún ẹ wípé kí ni àáfàá 100 ló máa sọnù nílẹ̀ káàárọ̀ òjíire yẹn. Àwọn àáfàá tó lórúkọ dáadáa ni mò ń sọ fún ẹ yìí. Àwọn àáfàá yín tó ń jọ yín lójú yẹn, wọ́n já mọ́ nǹkan kan lójú tèmi. Wọ́n máa sáré di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ni, wọ́n sáré di àgùntàn jẹmọjẹmọ, wọ́n sáré di aláàmù tó ń jẹ káàkiri lẹ́gbẹ̀ẹ́ ògiri lọ́wọ́ kan ni. Ọ̀rẹ́ ti wá di eegun taso májá lọ́rùn, kò gbọ́dọ̀ bọ̀, kò gbọ́dọ̀ sọnù o. Àwòmọ́jú àgbàdo onúgò ló jẹ́ fún àwọn àáfàá òfò wọ̀nyí, àwọn ẹlẹ́sìn ìmàle òfò wọ̀nyí tí wọ́n ń dúnkookò mọ́ ẹ. Àwọn ọmọ káàárọ̀ òjíire, wọn ò lépa ẹ̀mí ẹ, wọn ò ṣe kọ́kọ́ tí ò dáa fún ẹ, nítorí pé kí ni ọ̀dọ́ wa ló wà, ọmọ wa ló jẹ́. Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn payanpayan ní, ẹgbẹ́ òkùnkùn ní. Wọ́n fẹ́ kó máa wo kó má rò, amáwo má rò ní ẹ̀sìn ìmàle. Ìwọ tó o bá ti rò pẹ́rẹ́ báyìí, wọ́n ti rí lójú tí wọ́n kó ti dalẹ̀ nìyẹn, kí wọ́n dẹ̀ sáré pa ẹ̀ ní, gẹ́gẹ́ bí Kùránì ṣe pa wọ́n láṣẹ, gẹ́gẹ́ bí àdìsí ṣe pa wọ́n láṣẹ, gẹ́gẹ́ bí Muhammad àtàlà ṣe pa wọ́n láṣẹ pé kí ni ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti yan alábàáṣe outside ẹ̀sìn yẹn, ẹ̀mú kẹpa. Ìyẹn ló ń jẹ́ kó máa lépa ikú sí àfa Abdulwasiu Jaiye aka Àsìbúnàlá owó.
Gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbà wá o. Ìgboro máa dàrú lọ́wọ́ kan ní tí nǹkan kan bá fi lè ṣe Àsìkò àbí ìyàwó ẹ̀ àbáwọn ọmọ ẹ̀ o. Àwọn ẹlẹ́sìn ìmàle, wọ́n máa ń rò pé àwọn nìkan ni àwọn ọmọ yàn pa. Ẹ ti gbàgbé wípé kí ni mùsùlùmí jọ ní gbogbo wa ní gbogbo mùsùlùmí ló mọ̀ yàn pa. Èmi pàápàá mùsùlùmí gidi ni mí o. Àjọ ọmọ ìwà burúkú wù ní gẹ́gẹ́ bí Kùránì ṣe kọ́ wa. Tẹ́yìn bá sọ pé kí ni ẹ dájú, èmi gangan fúnra tèmi gan mo dájú ju ejò inú dẹ́sàtì lọ. Tí ẹ bá sọ pé kí ni ẹ kì í ṣe kúre, èmi gangan màá sọ fún yín pé kí ni eku òfò ni mí, eku òfò ni mí. Tí ẹ bá sọ pé ẹ ní mánà, èmi gangan mánà tèmi ó ti sọnù tipẹ́ o. Ojú àánú ti fọ́, tìkà ló kù nísẹ̀yìn. Ojú fún ojú ni nísẹ̀yìn o, ẹ̀jẹ̀ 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 fún ẹ̀jẹ̀ ni nísẹ̀yìn. Èmi gan mo nífẹ̀ẹ́ ẹ̀jẹ̀ múmu, àlá ni gbogbo wa fi jọjọ. Báwo ni mùsùlùmí tó jẹ́ ọmọ ìyá mùsùlùmí ṣe máa máa gbìyànjú láti pa mùsùlùmí ẹgbẹ́ wọn? Irú erékeré wo nìyẹn? Eré kílẹ̀ ẹyẹ ń bẹ̀ yẹ́ ṣe tí ẹyẹ fi ń tù yẹ́ ẹyẹ? Inú yín ò ní dùn, ọkàn yín ò ní balẹ̀ o. Inú fo, àyà fo lẹ máa fi gbégbé sí ayé yín o. Àsìkò ìwọ ni mo máa bẹ̀ kó fọwọ́ wọnú o, torí pé kí ni àgbà tí ò bá kí ń bínú lọmọ rẹ̀ pọ̀ o. Jọmíjọmí òkúròrò ló máa ń dà o. Mi ò lè wá kú, kò lè jóyè ilé bàbá rẹ. Ìgbà ìpọ́njú leléyìí, má sọ̀rọ̀ jù, má bínú jù o, má lo emotions jù. Ẹ̀kọ́ ilé ayé ló ti rí yẹn, gbogbo ala nífẹ̀ẹ́ tọkàntọkàn. Má wo ọ̀rọ̀ èèyàn kan kó wá fi ìyẹn kó wá máa fi jọ́ọ̀jì gbogbo àwa tó kù o. Ṣé o mọ̀ wípé kí ni ìwà jọ̀wà? Òun ló ń jẹ́ pé kí ni ọ̀rẹ́ jọ̀rẹ́ ni. Ìwà ọkọ àtìyàwó ó jọra wọn, òun náà fi nífẹ̀ẹ́ ara wọn. Ìwà ọ̀rẹ́ méjì ó jọra wọn, òun náà fi jọ jẹ́ ọ̀rẹ́ ara wọn. Wọ́n dẹ̀ ní firifiri báyìí, òun ni awọ ẹni máa ń wo ni. Tá a bá lọ tẹjú mọ́ awọ ẹni wíwò jù bẹ́ẹ̀ láwọn pé á eyín awo mi ó wọ́ báyìí, ẹ̀kẹ́ awo mi yìí kan tóbi jù kan lọ. Firifiri báyìí wọn làwọn máa ń wo ní, meaning that a gbọ́dọ̀ máa tọpinpin ẹ̀ṣẹ̀ ara wa jù, a gbọ́dọ̀ máa dúró lórí àṣìṣe ara wa jù, a gbọ́dọ̀ máa lo energy jù. Tí a bá ti ṣẹra wa, tá a bá ti oníṣẹ̀mí bí ẹ báyìí, òun lògùn ọ̀rẹ́. Àsìbò àwọn ọmọ káàárọ̀ òjíire ta dúró tiẹ̀, torí pé kí ni ó jẹ́ ọmọ káàárọ̀ òjíire àtàtà ni. Ǹjẹ́ àwọn àáfàá yòókù ta gbógun tì, ṣé wọn kì í ṣe ọmọ káàárọ̀ òjíire ni? Àmọ́ nítorí pé wọn kì í ṣe ọmọ káàárọ̀ òjíire àtàtà, torí pé ìwọ jẹ́ àtàtà, òun ló jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká fi tẹ́wọ́ gbà ẹ́ o. Má kúrò lójú ọ̀nà nǹkan táwọn ayé torí ẹ̀ mọ̀ ẹ́, má kúrò lójú ọ̀nà ohun tó gbé dání tẹ́lẹ̀ o. Má jẹ́ kí àwọn àáfàá kí wọ́n lọ fún gbọ̀ngàn ẹ nífòkùnfùn kí wọ́n lè bá a kọ ẹ̀yìn ẹ sí ohun tó gbé dání o. Mo ti ń rí ètekéte ọwọ́ àwọn àáfàá, ó ti ń play out nínú ọ̀rọ̀ tó ń sọ. Má sọ pé pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán ìjà ní dálẹ̀ o. Sórí tí èèyàn bá wo dúdú fún èèyàn ọ̀rá dé egun. Ìwọ ni sórí ò lè gbé ẹ̀sìn ìmàle dání àsìkò kò máa sọ pé òun jà sójú ọ̀nà ilẹ̀ káàárọ̀ òjíire, méjèèjì takora wọn. Nítorí pé kí ni ẹ̀sìn lárúbáwá ni ẹ̀sìn ìmàle, kò síbi tó ti fẹ́ píríṣì ẹ̀ fún ẹ̀sìn yẹn láti lè dúró nílẹ̀ yẹn. Ó gbọ́dọ̀ ba ilẹ̀ tó dé yẹn, tó ti tẹ́ fẹ́ gbé kalẹ̀ sí yẹn, ilẹ̀ onílẹ̀ yẹn, ó kọ́kọ́ gbọ́dọ̀ ba nǹkan tó wà ń bẹ̀ jẹ́ kóun tó lè ní gbòǹgbò ń bẹ̀ o. Nítorí pé ìwọ tó fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọ, wàá fún lóyin ni. Gbogbo alámọ̀ pé oyin ò lè yí ọmọdé, àkàrà ló lè ṣe. Àmọ́ torí ẹni àwọn àáfàá wọn máa sọ àwọn sítórì dúdùn nípa Muhammadu, sítórì dúdùn nípa Kùránì, sítórì dúdùn nípa Allah tó sákọọ́lẹ̀ fún. Sítórì dúdùn tí wọ́n ń sọ yẹn, òun dà? Níbo lẹ ti kà? Níbo lẹ ti rí? Ẹjẹ́ àjọ mọ̀. Irọ́ ni. Ìwà wa dáadáa nílẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n máa fi ròyìn Allah wọn. Ìṣe àwọn ọmọ káàárọ̀ òjíire, ìṣe ọmọlúàbí ni wọ́n máa fi ròyìn Muhammadu wọn. Ìṣe ọmọ káàárọ̀ òjíire àtàtà ni wọ́n máa fi ròyìn àwọn sàábé wọn, tí ò sí àkọọ́lẹ̀ fún, tó sì ta lè rí kà. Kò sí nǹkan tó wà nínú Kùránì ju pé ẹ gbé wọn nípa sípa yọ ẹsìn dé mọ́ wọn, ẹ máa jí wọn gbé, ẹ máa gbowó lọ́wọ́ wọn, ẹ máa gé wọn lọ́rùn, ẹ máa gé wọn lápá. Ìfòòró lè ju pípa lọ. Kí Allah máa fi pátákó ẹṣin búra, kó máa fi olúwa ìwọ̀ oòrùn, olúwa ìyọ oòrùn kó máa fi búra, kó máa fi olúwa òkè, olúwa inú odò kó máa fi búra. Ẹ̀dẹ̀ ní Allah ẹ̀ òun ló dá ayé àtọ̀run. Afẹ́fẹ́ ti fẹ́ àti ìfura adìyẹ. Ìwọ àsìkò ni mo lọ́rọ̀ bá sọ. Ilẹ̀ bàbá tiẹ̀ ó dọ́wọ́ tiẹ̀, bí ilẹ̀ yẹn bá bàjẹ́, kò síbi tó ń lọ. Sórí wọn ní ìjọta bá gùn Kọ́ là ń kọ̀ọ̀run ara ń ta ẹ́ pé kí ni ẹ ó yẹ kí ìwọ náà kò ti ní àǹfààní láti máa lè wọlé, láti máa lè jáde sórí n tó gbé dání. Ibẹ̀ ni àwọn àǹfààní kan ti yọ fún ẹ. Má tẹnu à, má hùwà láìmoore, má hùwà báramóore jẹ, má hùwà pé kí ni wọ́n ṣe fún mi gan. Rántí pé ọjọ́ kan ọjọ́ kan, ohun tí wọ́n ṣe fún ẹ yìí ó ń wúlò fún ẹ. Ihun tán dẹ̀ ṣe fún ẹ yìí, ìwọ gan o mọ̀ lóore. Àmọ́ má jẹ́ kó jẹ́ pé ìjà dé lórí wá dòwe, nítorí pé kí ni àwọn tí àwọn fake friends lójú tí wọ́n, ìwọ àtàwọn ọmọ káàárọ̀ ojíire, ẹ ti ní jù, ẹ ti ní gbọ́n mi sómi ò tó. Wọ́n fi sábà penetrate kí wọ́n lè create permanent obstacle láàárín ìwọ àtàwọn ọmọ káàárọ̀ ojíire. Wọ́n fẹ́ da èdè àìyedè, wọ́n fẹ́ dà sí ẹ láàárín. Àmọ́ mo fẹ́ kó ṣọ́ra pé kí ni ọ̀dàlẹ̀ ni wọ́n. Tó bá dọ̀rọ̀ òṣèlú, àwa mọ̀ nípa òṣèlú o. Ètekéte ọwọ́ wọn ni wọ́n ń play pẹ̀lú ẹyẹ. Tètè jára, ilẹ̀ bàbá tiẹ̀ gan ló ṣe pàtàkì. Àwọn tó fẹ́ recruit sẹ́gbẹ́ nísẹ̀yìn tí wọ́n bá ti ń ṣe àwọn tó nífẹ̀ẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire tọkàn, torí mo fẹ́ kó wò pé èèyàn kan ò ní nífẹ̀ẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire tọkàntọkàn kó wá jẹ́ pé ó wá ní issue pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire kó máa support ẹ. Ó yẹ kó try àti bridge peace, kó try àti bridge happiness, kó try àti make sure pé àwọn settle gbogbo ẹ̀. Wọ́n fi tẹrú fẹ́rú, wọ́n fi tẹrùpẹ̀ fẹ́rùpẹ̀, wọ́n fi ti késárì fún késárì, òye ilé ẹkú jẹ́. Kò wá ń ṣe pé káwọn sọ pé mo fẹ́ kan tí mo pé tẹ́tẹ́lẹ̀ pé ìjà ló ń gbẹ̀yìn àlè, mo fẹ́ kan tí mo pé àwọn padà jọ jà nìyẹn. Àwọn ọ̀tá nìyẹn. Time yìí, ìwọ náà fi mọ ọ̀rẹ́, kò fi mọ ọ̀tá. Wọ́n ní pé tí ọkùn ó yí ọkùn tó fi ń fi gba ẹsẹ̀ rìn ó, tí pẹ́pẹ́yẹ ó yí pẹ́pẹ́yẹ tó fi kọ́ ọmọ síwájú, tí adìyẹ ó yí adìyẹ tó fi kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn. Ìdálò òun ìṣèlú ilẹ̀ bàbá tiwa, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, ilẹ̀ káàárọ̀ òjíire. Kì í ṣe ilẹ̀ Muhammadu o, kì í ṣe ilẹ̀ Kùránì o, kò í ṣe ilẹ̀ Allah o. Ilẹ̀ àwọn irúnmọlẹ̀ ní, ilẹ̀ àwọn òrìṣà ní. Gbogbo ohun tí à ń ṣe nílẹ̀ káàárọ̀ òjíire, gbogbo tá Allah ò nífẹ̀ẹ́ sí ni kí a má lè bá a ní issue pẹ̀lú Allah o, kí Allah yá padà síbi tó ti ń bọ̀ o, ìyẹn ilẹ̀ Kùrẹ́ṣì. Àsìbú dúró ṣinṣin lójú ọ̀nà káàárọ̀ òjíire, kò dẹ̀ dúró lójú ọ̀nà irọ́, ọ̀nà àlá yẹn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ó di yọ́ tó o bá sọ wípé kí ni ìwọ ò ṣe tiwa mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire, kí a tó padà lẹ́yìn ẹ. Àáfàá tí ò ṣe tiwa nílẹ̀ káàárọ̀ òjíire, àmọ́ tí ò gbógun ti ilẹ̀ tiwa, àwọn ò ní nǹkan kan tí a fẹ́ bá fa o. Àmọ́ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá dojú ìjà kọ ilẹ̀ tiwa, alálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire á máa bàjá. Omi ara tiẹ̀, ó di dandan kó máa kọjú ìjà tí o. Ẹ̀jẹ̀ ara tiẹ̀, ó di dandan kó dojú ìjà kọ. Atẹ́gùn ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ìdọ̀tí yẹn, ó di dandan kó dojú ìjà kọ o. Ó di dandan kí irú èèyàn bẹ́ẹ̀ yẹn kí ó fi àlàáfíà pìtàn. Ilẹ̀ bàbá tèmi, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ ẹrúmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà ìbàjẹ́ o. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀n bá ta sọ léèní, Ọlọ́run ṣe lásọmọ fún wa. Àwọn la máa sọ, ẹ̀yin la máa gbọ́. Subhana rabbika